Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀sí ń gbọ́ wà. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Gbẹ̀gẹ́dẹ́ tí wàá ti gbiná báyìí o. Bàbá Nasir Israel, wọ́n ké sí Prophet Hezekiah àti bàbá ẹ̀sọ́ Ọlọ́dẹ́lé. Wọ́n ní Prophet Hezekiah, wọ́n ní orí òkè Babalọ́lá, wọ́n ní wọ́n ti ti pa, wọ́n ti sọ di borehole o. Wọ́n ní àwọn ẹlòmíì tí wọ́n ń wá síbẹ̀ láti òkèèrè, láti ìlú òyìnbó, láti ibi gbogbo, wọn ò jẹ́ kán lè lọ pọn omi orí òkè Babalọ́lá. Wọ́n ní omi borehole ní káwọn máa pọn. Wọ́n ní àwọn lọ sórí òkè kejì pé ibẹ̀ làwọn wà yìí, torí ẹ̀ ni àwọn ṣe ń ṣe fídíò yìí ní abẹ́ signboard bàbá Hezekiah tó wà mẹ́kẹ́. Bàbá, ẹ jọ̀ọ́, omi agbára tẹ gbà, ẹ jẹ́ káwọn tó kù náà jẹ àǹfààní ẹ̀. Wọ́n ní wọ́n ti ti pa ọ́, wọ́n ní ti borehole yẹn wọ́n ní káwọn èèyàn máa pọn. Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Prophet Nasri. Wọ́n ní àwọn ò wá láti wá bú wọn o, wà wọ́n pàrọwà fún wọn, àwọn bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, omi yìí ó wà fún gbogbo àgbáyé, ó wà fún gbogbo ènìyàn, ẹ jẹ́ káwọn èèyàn jẹ àǹfààní ẹ̀ kan jẹ orí ọ̀fẹ́, because omi agbára táwọn èèyàn wá ń gbà láyé àtijọ́ ni títí dì sí. Wọ́n ní iṣẹ́ àrà àti iṣẹ́ àmì tó ń ṣe, ó ní àpẹẹrẹ gan pé ẹ má ti pa, ẹ má ti orí ọ̀fẹ́ mọ́ gbogbo ènìyàn, ẹ jẹ́ kan jẹ́nu orí ọ̀fẹ́. Ẹ jẹ́ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Baba Nasri Israel.
Ògo ni fún ọba àwọn ọba ní òkè ọ̀run. Gbogbo ọmọ ìjọ Àpọ́sù nílé àti lóko lẹ́yìn odi. Ìkejì Arákejì Babalọlá Memorial Camp ni mo wà yìí. Mo dé Ìkejì, mo rí ìṣẹ̀lẹ̀ abàmì kan tí ó gbomijé lójú mi, tí mo sì fẹ́ kí gbogbo ọmọ ìjọ Àpọ́sù ti Kristi kí wọ́n gbọ́. Number one, omi odò, omi ìyè Àpọ́sù Babalọlá, ó wà fún gbogbo àgbáyé, kì í ṣe ti àwa ìjọ Àpọ́sù ti Kristi nìkan. Ṣùgbọ́n mo dé Ìkejì lónìí, mo rí i pé wọ́n ti sọ Jódánì gbogbo àgbáyé yẹn, wọ́n ti sọ di borehole water. Wọ́n ti rán ní páìpù láti odò Ìkejì lọ sínú ọgbà, tó jẹ́ pé bí a bá máa pọn omi Ìkejì Arákejì, inú ike dídún lókè la ó ti máa kún. A lè kún ní Jódánì gangan mọ́, inú borehole la dẹ̀ ti máa kún. Ìyẹn èkíní. Èkejì, bí a bá máa kún, kò sóore ọ̀fẹ́ pé o lè dé Kejì mọ́, kó o wọ odò, kó o wẹ̀, kó o pọn omi bí àwọn bàbá wa Ẹ̀sìkáyà ṣe ń ṣe ní ìgbà yẹn lọ́hùn, tó jẹ́ pé wọ́n lè dá dé rán wa láti ọlọ́dẹ, rán wa káàkiri pé ó yá, ẹ lọ sí Kejì kẹ́ lọ wẹ̀, pé kẹ́ẹ̀dẹ̀ bomi Kejì. Kò sí yẹn mọ́. Ó fi hàn yín pé ní ìsín kò sí ẹni irú tó ṣẹlẹ̀ sí mi ní 2009, tí nígbà bàbá wa Ọbaṣẹ́kì, tí ìyàwó mi tí ọ̀tá rẹ̀ kú sí mi lọ́wọ́ lójú ọ̀nà nígbà tá à ń bọ̀, tá a rọ̀ṣẹ̀ dé Kejì, tí wọ́n kó, tí wọ́n sáré wọnú odò, tá a dodo Babalọ́lá sí, tí gbogbo èèyàn gbàdúrà tá a ṣe tó fi padà sáyé. Gbogbo wọ̀nyẹn ò lè ṣe. Gbogbo bí bàbá Ìskáyà ṣe ń rán àwọn èèyàn láti US káàkiri Àbújá kí wọ́n dòdò Babalọ́lá, kí wọ́n pọn omi, kí wọ́n dẹ̀ wẹ̀, ká máa lọ tógún dẹ̀ ṣẹ́, gbogbo wọ̀nyẹn wọ́n ti block ẹ̀. Ní ìsín, bí o bá ń bọ̀ ní Ìkejì, tí ẹ bá ti bí ẹ bá bọ̀ ní Ìkejì, kò sí oore ọ̀fẹ́ fún odò àti wẹ̀ mọ́ àbí àti pọnmi ọ̀ǹtì tí ẹ bá wọnú ọgbà lọ́hùn-ún nídìí borehole, tá a bá dẹ̀ bí àkókò tá a lè ṣí ni. Mo wá fi orí gbogbo àwọn tí bàbá Ìskáyà ti lo odò Ìkejì Arákejì tí wọ́n ti fi wò wọ́n sàn. Mo wá fi májẹ̀mú tí bàbá Ìskáyà ti lò ní aago 1 òrùn, aago 2 òrùn, tó máa gbé mọ́tò Hilux tá wá sí Kejì, tá po omi, tá lọ, tẹ́nìkan kan ò dẹ̀ dí lọ́wọ́. Mo fi bẹ bàbá Ìskáyà kí wọ́n wá nǹkan ṣe sí nǹkan ṣe yìí o, kí wọ́n má torí pé àwọn ti jẹ́ èèyàn tán kí wọ́n ti ọ̀run láti jẹ́ èèyàn mọ́ gbogbo ayé. Bíbélì wípé a má ṣe yẹ ààlà àwọn ará ìgbàanì. Two, Paul Apostle wípé ìpìlẹ̀ mìíràn lẹ́nìkan kan ò lè fi lélẹ̀ ju èyí tá a ti fi lélẹ̀ ju Kristi lọ, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fẹ́ mọ́lé, ó kọ́ bí a ti mọ́lé.
Bí àwọn bàbá Hezekiah bá máa mú modernization wá, tí wọ́n bá máa mú modernization wá, kí wọ́n jẹ́ kí odò Babalọ́lá ó wà fún gbogbo ayé bó ṣe wà yẹn, kí wọ́n dẹ̀ fi security síbẹ̀, kí eléyìí tí wọ́n wá fi ṣe borehole ìtinú ọgbà yẹn, kí yẹn wà fáwọn bàbá àbá gbàdúrà ìgbà tí àwọn ọ̀dọ́ bá wá sí conference tá bá ṣe, kó wà fún ìjọ. Even ní estate, a máa ń ṣe omi kan fún ti church, a máa ń ṣe kan sí ìta fún gbogbo èèyàn. A gbẹ́dọ̀ fi omi ṣe ìpọ́njú fún ènìyàn gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run. Mo fi gbogbo orí àwọn general evangelist tó ti jẹ ní CAC, mo fi bẹ bàbá Hezekiah kó wá nǹkan ṣe sí i. Mi ò wá sórí media láti condemn ẹnìkankan mọ́ nínú àwọn bàbá àbá. Mi ò wá sórí media láti sọ̀rọ̀ àǹfààní sí wọn. Mi ò wá sórí media láti wọ́ wọn lẹ̀ bọ́. Mo bẹ̀ wọ́n, mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì mi ò ní bí kí bàbá Hezekiah kó ro orí gbogbo àwọn ọmọ ìjọ Apostle ti Kristi, kó sí odò Ìkejì Arákejì fún àwọn ọmọ Ọlọ́run. Odò Jódánì Ìkejì Arákejì kì í ṣe ti CAC nìkan, ti gbogbo àgbáyé. Èèyàn lè wá ní US, èèyàn lè wá lamẹ́ríkà, èèyàn lè wá ní UK, èèyàn lè wá káàkiri, á pọn omi, á dẹ̀ lọ, torí ibi ìgbàgbọ́ wa wà nìyẹn. Bàbá Hezekiah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi kú àtàjíǹde Jésù bẹ̀yìn, ẹ ṣí omi Babalọ́lá fún àwọn èèyàn. Ẹ jẹ́ kí èyí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ní ìsín, odò Àpọ́sù Babalọ́lá májẹ̀mú ni. Ẹ sọ Jódánì báyìí, ẹ wá sọ di borehole ní ìsín. Ìka tí mo fẹ́ pe ọkàn àwọn ọmọ Ọlọ́run sí pé borehole tán ṣe, mi ò kàn dẹ́ mú ẹ o, but kàn jẹ́ kí odò yẹn remain síbẹ̀. Mo bẹ̀ wọ́n ni. Mo mọ̀ pé kì í ṣàwọn ló ń ṣe gbogbo nǹkan yìí, àwọn ìgbìmọ̀ kan tí wọ́n fẹ́ ba ìjọba wọn jẹ́ ló ń ṣe. Ọlọ́run dẹ̀ máa dìde, yóò jà, yóò jà fún gbogbo ìgbìmọ̀ tí wọ́n ń gbé àwọn olórí ṣubú torí pé wọ́n fẹ́ achieve nǹkan sékejì. Mo kúnlẹ̀ lórí òkè májẹ̀mú yìí, mo bẹ̀ bàbá Hezekiah, mo fi gbogbo orí tó ti, gbogbo àwọn akọni tó ti kú nínú ìjọ Apostle Kristi, mo fi bẹ̀ bàbá Hezekiah. Mo fi gbogbo àmì òróró nínú ìjọ Apostle Kristi, mo fi bẹ̀ bàbá Hezekiah. Mo fi gbogbo ìpè tó ti gun orí òkè kejì Arákejì tí wọ́n ti pọn mi, mo fi bẹ̀ bàbá Hezekiah. Mo fi gbogbo àkókò tí bàbá Hezekiah ti fi tí ò tí ì fi general evangelist, tí bàbá Abíára wà ń bẹ̀, tí bàbá Hezekiah ti pé gbogbo àwọn èèyàn kan wá pọn omi kejì tó dẹ̀ jẹ́sẹ́ fún wọn, mo fi bẹ̀ bàbá Hezekiah. Mo fi gbogbo àìsàn tí omi yẹn ti wòsàn ní àgbáyé, mo fi bẹ̀ bàbá Hezekiah kí wọ́n ṣí omi ìkejì sílẹ̀ fáwọn àyànfẹ́ o. Tí borehole kó wà fún àwa CAC, tí ìta kó wà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bàbá Hezekiah, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message yìí. Mo fi ọba àwọn, mi ò bú ẹnikẹ́ni mọ́ nínú ìjọ Apostle Kristi. Mo gbà wọ́n ní ìmọ̀ràn, mo dẹ̀ fi ikú àtàjíǹde Jésù lọ. Mo kúnlẹ̀, òun náà mo ṣe ṣe níwájú signboard ní ìkejì. Ẹ jọ̀ọ́, ẹ ṣí omi ìkejì Arákejì kílẹ̀, torí òpin rẹ̀, òpin rẹ̀, it is well. Ẹ ṣí omi ìkejì Arákejì sílẹ̀, ẹ ṣí omi ìkejì Arákejì sílẹ̀. Bàbá Hezekiah, ẹ torí pé mi ò lè bá bàbá ẹ̀sọ́ Ládélé sọ̀rọ̀, àlùfáà ni, ṣùgbọ́n ẹ̀yin ẹni ẹ̀mí ni o, ẹni ẹ̀mí ni o. No matter bó ti wù kó rí, ẹni ẹ̀mí ni. Ẹ ṣí omi ìkejì Arákejì sílẹ̀. Ẹ má sọ omi ìkejì Arákejì, omi Babalọ́lá, ẹ má sọ Jódánì wa, ẹ má sọ di borehole water. Ní ìsín, májẹ̀mú tí Àpọ́sù Babalọ́lá fi dá tómi yẹn fi jẹ́ ti CAC ọ̀tọ̀. Májẹ̀mú ní ìsín, borehole tẹ́ ẹ ṣe síbẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún àbí ẹ̀ẹ̀mejì, wọ́n á máa wọnú borehole yẹn, wọ́n á máa fọ́. Ìgbà míì, ike tẹ́ ẹ fi rọ́ọ̀tù lọ á bàjẹ́, ṣùgbọ́n láti ọdún tí omi yẹn ti wà, kò sí tó bàjẹ́ rí o, kò sí rìnnú à ń bẹ̀ o. Ilẹ̀ májẹ̀mú, májẹ̀mú ìpè, ẹ ti bẹ̀ pa. Ẹ̀yin wá dìde tán báyìí, bàbá Hezekiah, gbogbo ọ̀nà tẹ̀yin gbà dìde, ẹ̀ dẹ̀ block ẹ̀ máwọn ọmọ Ọlọ́run. Ẹ ṣàánú bàbá Hezekiah. This is not a matter of content creation. Àwọn ọmọ Ọlọ́run, kí wọ́n wá sí kejì, kí wọ́n wá mọ tí mò ń sọ, torí kò sí táwọn tó wà lórí media àtàwọn wòlíì tó ń fi bàbá Hezekiah dìde tán fi jẹ tán lè sọ sí mi nínú tí mo ṣe. Mo ṣe pẹ̀lú ìbànújẹ́.
A dé láti Èkó wá pọnmi báyìí, àárò mi pọn, adẹ̀ tún gbé kẹ́ẹ̀gì lọlé padà. Wọ́n ti ti géètì wọn náà sì lè wọ́ pé àfi tá a bá lọ kún borehole. Ah, ah, kì í dẹ̀ ṣèmi nìkan, ẹlòmíà wá láti Àbújá, ẹlòmíà wá láti abroad. Bàbá Ìsáyà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣí omi ìkejì ara kejì ilẹ̀, ẹ ṣí ilẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn náà dìde. Ẹ̀yin olórí wa, ẹ wá nǹkan ṣe sí o. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni. Mi ò ní tí ẹ ṣe é ràngì o, but ẹ jẹ́ kí borehole yẹn wà fún ti ìjọ. Bóyá àwọn ọ̀dọ́ fẹ́ ṣeun, àwọn obìnrin fẹ́ ṣeun, gbogbo everybody fẹ́ ṣeun, àwọn pásítọ̀ fẹ́ ṣe kan, ẹ jẹ́ kí ti ìta kó wà fún tàwọn ìta, fún gbogbo ọmọ àgbáyé tí wọ́n ti ní interest síbẹ̀. Májẹ̀mú tí Babalọ́lá tó fi dá omi yẹn sílẹ̀ ọ̀tọ̀, májẹ̀mú borehole tẹ̀sẹ̀ sọ pé kí gbogbo wa lọ máa pomi nínú ike dídùn yìí ọ̀tọ̀. Àní ìgbà tí Babalọ́lá, àwọn bàbá wọn máa tá máa ṣe omi yẹn síbẹ̀, omi Babalọ́lá yẹn tí wọ́n máa gbàdúrà sí, àwọn ọkùnrin ló ṣe. Ní ìsìnbá ìgbà tẹ́ ẹ máa ṣí omi yẹn, ẹ fi sí ẹ fi compensate àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ìyàwó wa, èmèrè wà ń bẹ̀, àjẹ́ wà ń bẹ̀, èèyàn búburú wà ń bẹ̀, àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn ló ń ba iṣẹ́ ìránṣẹ́ yín jẹ́. Ẹ wá fi omi ìwòsàn gbogbo àgbáyé, ẹ wá fi sọ orí wọn. Ẹni ẹ̀mí, ẹni ẹ̀mí, káti ẹ̀ gbọ́ ti bàbá ẹ̀ sọ Ládélé. Ah, ẹni ẹ̀mí, bàbá wa Ẹ̀skáyà, bàbá Ọ̀dẹ́jọbí, ẹ̀dẹ̀ wà níbi tí kinní yìí ti ń dàrú yìí, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan sí. Ah, it is well o, it is well o, it is well o. Mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message sí gbogbo ọmọ ìjọ Àpọ́sù. Mi ò bú àwọn bàbá wa o, mi ò dẹ̀ sọ pé tán ṣe ràn gbò bọ̀. Tán bá rí ìkan ṣe sí kan ṣe, tá a bá dẹ̀ rí ìkan ṣe sí, tán rí mi bí ọ̀tá tẹ́lẹ̀ àti tí mo ti ṣe sẹ́yìn, it is well, ó parí. Ẹ ṣé gan, mo dúpẹ́. My name remain the same, Iṣẹ́ Nancy Olúwagbémidìde. My number remain the same, 0803803.